Ǹjẹ́ a lè fi tàràwí ká fi kí ìrun ìṣá? Ìyẹn ni pé tíyẹn bá pẹ́ kíyẹn tó dé mọ́sálásí, àwa ń kí ìrun tàràwí lọ́wọ́, yóò sì kí ìrun ìṣá. Ṣá a lè jọyìn wọn pẹ̀lú àníyàn ìṣá? Bẹ́ẹ̀ ni, ẹni tí ó bá fẹ́ kí ìrun ọ̀ranyàn, ó lè jọyìn tó bá ń kí náfìlà. Tó àníyàn lè yàtọ̀ lópin ìgbà tí ìrun tíyẹn ń kí ò bá ti yàtọ̀. Wọ́n bá ti sálámù bẹ̀rákà méjì ibi tàràwí, ẹni tí ò tí kí ìṣá yẹn tó ń láníyàn ìṣá, á wá dìde, á wá fi méjì títí ẹ̀, á fi kún àkàfàtíà nìkan níbẹ̀, á sálámà, tó bá sálámà, á wá lọ jọyìn wọn láti kọ̀ntínú pẹ̀lú ìrun tàràwí. Ṣùgbọ́n àkíyèsí méjì àkọ́kọ́ náà ni pé ẹ má jẹ́ kí ìrun tàràwí wa, ẹ má jẹ́ kó máa bọ́ mọ́ wa ní lọ́wọ́. Ẹ já rí i pé à ń kí ìrun ìṣá pẹ̀lú ìmáàmù ni kí a lè bá fi ní ládá tó pọ̀. Bẹ́ẹ̀ náà ni tàràwí, Ànábì sallallahu alayhi wa sallam ó ní innahu man yaqum ma'al imam hatta yafrugha kutiba lahu qiyamu laylatihi. Ẹnikẹ́ni tí ó bá bá ìmáàmù bẹ̀rẹ̀ tàràwí, ìrun alẹ́ ní lẹ́yìn ìṣá tó fi bá ìmáàmù parí, wọ́n kọ́ ládàá kí gbogbo òru ẹni náà fi yẹn náfìlà, ládàá tẹni náà yóò gbà nìyẹn. Ká má jẹ́ kí tàràwí yẹn kó bọ́ mọ́ wa lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọ̀ranyàn tó yẹ kí àwọn ọkùnrin ká kí ní jàmáà. Ṣùgbọ́n a mọ̀ pé kò ṣeé ṣe, ìgbà míì ń bẹ tó bá ṣe ń kánjú tó, one thing or the other á fà tí yóò fi máa mísì jàmáà. Ṣùgbọ́n ká má jẹ́ kí ẹ̀ máa ṣe ní gbogbo ìgbà. Nísìnyí tá a fi sọ wípé ẹni tí ó ń kí irun náfìlà, ẹni tó ń kírun ọ̀ranyàn lè kírun ní ẹ̀yìn rẹ̀ ní pé lásìkò Ànábì sallallahu alayhi wa sallam, Jábìrì bùnì Abdullah, ìkànnú àwọn sàábì Ànábì, ó máa ń kí irun ìṣáì lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam. Tó bá wá kírun ìṣáì tán, tó ẹ̀ṣẹ̀ wá lọ sí àdúgbò wọn. I mean, Mu'adh bun Jabal, tó bá kírun tán lẹ́yìn Ànábì, yóò ẹ̀ṣẹ̀ wá lọ sí àdúgbò wọn, torípò náà ni imam, á wá kí irun fún wọn ní níbẹ̀. Èyí tó kí pẹ̀lú Ànábì yẹn, ó máa jẹ́ ọ̀ranyàn. Èyí tó kí fáwọn jàmáà títí ẹ̀ ládùúgbò títí ẹ̀ yẹn, ó máa jẹ́ náfìlà fóun, ó sì máa jẹ́ ọ̀ranyàn fún àwọn jàmáà tí wọ́n wà ní lẹ́yìn rẹ̀. Wallahu a'lam.